Ọmọ ẹ̀mí, gbìyànjú kó lo iṣẹ́ yìí. Ewé ìjìnrìn, wàá já pọ̀ díẹ̀, wàá wá fi ṣòṣùká, wàá fi ẹyin pẹ́pẹ́yẹ kan lé lórí, wàá wá ẹyẹ ẹ̀gà ẹyọ kan péré akọ, wàá fi atare kan sí ẹ̀gbẹ́ ẹ̀. Ewé ìjìnrìn tó fi ṣòṣùká yẹn, gbé sínú apẹ, fi ẹyin pẹ́pẹ́yẹ sórí ẹ̀, mú ẹyẹ ẹ̀gà yẹn sẹ́gbẹ́ ẹ̀, fi atare kan tì í. Tẹ́ ẹ bá ti jó tán, lọ́ra ọtí shinap tàbí ọtí tó ń pè ní Sea King. Tó bá dẹ̀ lówó ẹ̀, o lè lo NSC, kò sí tó fi ń ṣèyàn. Wàá máa jí mú láràárọ̀, 1,000 odidi. Ìlúkìlú tó bá wà, owó tó tóbi jù ń bẹ̀ tàbó owó tó bá lọ́wọ́ ẹ̀ tó tóbi jù, òun ló fún máa lo ẹbu yẹn. Obìnrin lò ó fọ́jọ́ 7, ọkùnrin lò ó fún ọjọ́ 9. Bólúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, kò sí tó ń jẹ́ pé ó sá kò jẹ́. Lágbára Ọlọ́run, àwọn iṣẹ́ aṣínà pẹ́pẹ́pẹ́ yìí, ó dára fún ẹni tó bá ń wojú Olúwa, tó bá sọ pé òun ṣaṣẹ́ kò jẹ́. Lágbára Ọlọ́run, á jẹ́ fún ẹ̀sà, á jẹ́ fún yín mà. A ò ní pe Ọlọ́run lásán. Ò bá jẹ́ àfà, ò bá jẹ́ wòlíì, ò bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, mo gbà ládùúgbà, ọ̀run ò ní kọ̀yìn sí ọ. Ire ní tiwa. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀.